Láti máa rántí ọjọ́ ìbí ẹni láyé. Àyájọ́ ọjọ́ ìbí tún wá ṣe kókó nínú ayé ọmọ ọ̀dá ènìyàn. Kùfáì Fátímọ̀ àmọ̀ pé ló mọ̀ pé orí kádùn wá lọ́jọ́ ti tòní. Ọba dání má gbàgbé ẹni, ọba àjíronú kàn ní tó jò tẹ̀rùn. Ọdọọdún ní pápá ń finá gbàràdà, ọdọọdún lòbí ń ṣòwò àṣejèrè, ọdọọdún lòbí ń gorí àtẹ. Ọdún òní dún ìpèrègùn má máa wọ̀ tuntun. Ọmọ ọlọ́jọ́ ìbí ó ti yá, máa jáyé lọ ní pẹ̀lẹ́kùtù. Ọmọ ọlọ́jọ́ ìbí, jẹ́ kí wọ́n bá ẹ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ wọn nílùú Igbóọrà, Igbóọrà láṣàkó òfokùn bàràdìyọ̀. Ìwọ lọmọ òrókórókó má gbàdo bọ̀ wálé. Ìlú Aláàfin Àjàgbó ṣe bọ́dẹ háúnháún níṣẹ́ wọn. Ìlú Atamátàsé tí mẹ́rin so níbi tẹ́rin ti ń fọhùn bí ènìyàn. Ìlú òrìṣà ìbejì nígbóọrà láṣàkó jẹ́, níbi wọ́n ti ń sọ̀pẹ́ depo, níbi wọ́n ti ń ṣe láòréré fàlejò jẹ. Ìlú tálejò wọ̀ tó dolówó lọ́wọ́, ìlú lájọ̀run àjàmú ẹ̀dú, ìlú lásọgbà àjàdí àrò, ìlú lájàyè àyíṣà òpóni. Ṣe bẹ́yìn lọmọ sọgbódilé, ọmọ asọ̀gbẹ́dìgboro, ẹ̀yin lọmọ asàkìtàn dọ́jà. Àmọ́ pé ó ti ṣọdún ọdún yìí, ọdún ayọ̀ ló sì máa ṣe. Ìwòye àmọ́dún, a ò ní fi ẹ́ ṣàwátì lágbára Ọlọ́run Ọba. Ó ti yá, ọmọ ọlọ́jọ́ ìbí, máa jayé lọ ní pẹ̀lẹ́kùtù. Ọlárẹ̀wájú Áfísù Dámilọ́lá, olólùfẹ́ ẹni bí ọkàn òun ló rán mi wá. Áfísù ló wá ṣàdúrà wípé kó o pẹ́ láyé bí olókun, kó o dàgbàdàgbà bí òkè Ìbàdàn.